Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi CB Station lónìí. Èyí ká tó fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó wá fún wa lónìí. Wo kókó ohun 24 tí Tinubu yóò ṣe tó bá di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Lọ́jọ́ Ẹtì ní olùdíje sí ipò ààrẹ lẹ́bàá àsíá ẹgbẹ́ òṣèlú APC Bọ́lá Ahmed Tinubu ti kéde àwọn èròǹgbà tó ní lọ́kàn fáwọn ọmọ Nàìjíríà tí wọ́n bá yàn án gẹ́gẹ́ bí ààrẹ lọ́dún 2023. Tinubu sísọ lójú ọ̀rọ̀ náà níbi ayẹyẹ ìfilọ́lẹ̀ ìwé ìlérí ohun tó fẹ́ ṣe lórí àlééfà tí wọ́n bá yàn án sípò ààrẹ èyí tó wáyé nílùú Àbújá. Ààrẹ Muhammadu Buhari àti àwọn àgbà ọ̀jẹ̀ ẹgbẹ́ òṣèlú APC sì ló wà níbi ayẹyẹ ìfilọ́lẹ̀ ìwé ẹ̀rí ìpolongo ìbò náà. Ààrẹ Muhammadu Buhari, ẹni tó jẹ́ olórí ìgbìmọ̀ ìpolongo fún Tinubu, ló sì fi ìwé náà Nigeria Improvement Plan lélẹ̀. Tí ẹ ò bá gbàgbé, àwọn ẹgbẹ́ òṣèlú yòókù bíi PDP àti Labour Party náà sì ti ṣe ìfilọ́lẹ̀ ìlérí ìpolongo wọn. Àwọn ìfilọ́lẹ̀ ìlérí ìbò náà sì ló wáyé ṣáájú ètò ìdìbò tí yóò wáyé nínú oṣù kejì ọdún tó ń bọ̀. Nǹkan 24 tí mo fẹ́ ṣe fún Nàìjíríà rèé, Tinubu ló sọ bẹ́ẹ̀. Tinubu fi ètò ààbò ṣáájú nínú ìwé ọ̀hún tó sì tún gbé oríyìn fún ìṣèjọba Muhammadu Buhari lórí kíkojú àwọn ìpèníjà ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní wọ́n gbìyànjú tiwọn. Ìjọba tó wà lóde ti gbé ìgbésẹ̀ tó yẹ lórí ètò ààbò nígbà tí wọ́n gba ìjọba. Wọ́n mú àwọn agbébọn náà lẹ́yìn tí wọ́n fẹ́ gba àkóso orílẹ̀-èdè Nàìjíríà. Tinubu ní a yóò gbé ìgbésẹ̀ ní kíákíá láti yanjú àwọn ìpèníjà ètò ààbò pẹ̀lú àwọn ìgbésẹ̀ wọ̀nyí: àyípadà sí àwọn ọmọ ológun àti iṣẹ́ wọn ní ṣíṣe, àtúnṣe sí ìbánisọ̀rọ̀ wọn pẹ̀lú irinṣẹ́ ìgbàlódé, àfikún agbára àwọn ọmọ ogun, owó oṣù sísan tó gbọ̀pọ̀ àti ìgbáyé-gbádùn, ṣíṣe ìdènà fún àwọn ẹgbẹ́ agbébọn tó fẹ́ lo ìbò ṣe ìwà ọ̀daràn, gbígbọ́ ìkìlọ̀ láti àwọn ẹ̀ṣọ́ ààbò ìgbèríko. Ọrọ̀ ajé. Gẹ́gẹ́ bí Tinubu ṣe sọ, ètò ọ̀gbìn ní igi lẹ́yìn ọgbà ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà tó sì ní iṣẹ́ kò ní dúró lórí rẹ̀. Bákan náà, Tinubu ní òun yóò gbà pé ó ṣe kókó ká mójútó bí ìmọ̀ ẹ̀rọ ṣe pọ̀ sí lórílẹ̀-èdè Nàìjíríà, àní láti mójútó àwọn ọ̀dọ́ wa. Àwọn ní ọjọ́ ọ̀la orílẹ̀-èdè yìí, àwọn ọ̀dọ́ tó wà láàárín ọmọ ọdún 15 sí 36 ló pọ̀ jù lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ìgbésẹ̀ tí a ó máa gbé sì rèé: àtúnṣe owó òṣùnà orílẹ̀-èdè yìí, ìgbésẹ̀ lórí owó orílẹ̀-èdè gbígbà tàbí owó orí gbígbà, gbígbógun ti ìwà ìbàjẹ́ láàárín àwọn òṣìṣẹ́ ìjọba àti òṣìṣẹ́, ìdásílẹ̀ bí ìjọba yóò ṣe máa náwó, ṣíṣe ìdádúró lórí bí orílẹ̀-èdè ṣe yáwó láti òkè òkun láti fi bu iyì owó Nàìjíríà. Ètò ọ̀gbìn. Olùdíje fún ẹgbẹ́ òṣèlú APC ní lẹ́ka ètò ọ̀gbìn, òun yóò pèsè àǹfààní fún orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọ̀dọ́. Bákan náà ló ní òun yóò tún ṣe àfikún sí ọrọ̀ ajé àti bí a ṣe ń gbára lé epo pẹtiróòlù nìkan. Àwọn àgbà orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ ọ̀kan lára àkàndá ẹ̀dá ní àgbáyé. Àwọn ìgbésẹ̀ tí a ó máa gbé rèé: ìtọ́jú àwọn ohun ọ̀gbìn, ìdàgbàsókè ní àwọn abúlé, ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn àgbẹ̀, ìdàgbàsókè àwọn ohun ọ̀gbìn lásìkò ẹ̀ẹ̀rùn, èròǹgbà láti pèsè Ilẹ̀ àti àtúnṣe àwọn ilẹ̀ náà fún ọ̀gbìn ṣíṣe. Ìpèsè iná mọ̀nàmọ́ná. Lórí ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná, Tinubu ní orílẹ̀-èdè Nàìjíríà ní agbára láti pèsè 12 watts iná mọ̀nàmọ́ná, ṣùgbọ́n ó ní a kò ní àǹfààní láti pèsè ju 8,000 watts lọ, ká má tíì pín 4,000 watts fún àwọn ará ìlú. Ọrọ̀ ajé wa ní ìdádúró nítorí bí a ṣe kùnà láti pèsè àti pín iná mọ̀nàmọ́ná dáadáa. Ó ṣàlàyé síwájú nípa àwọn ìgbésẹ̀ tí òun máa gbé sì nìyí: Ṣíṣe ìdádúró fún sísan owó san fún àwọn tí kò ní ẹ̀rọ tó wà tí wọ́n mú iná mọ̀nàmọ́ná wá, gbígbé ìgbésẹ̀ kalẹ̀ lórí iná pínpín, rírí iná mọ̀nàmọ́ná láì fa ìfín tí yóò ṣe ìjàm̀bá, ṣíṣe ìrànlọ́wọ́ fún àwọn bá fẹ́ gba ẹ̀rọ tó wà ní iná mọ̀nàmọ́ná ní àwọn ìgbèríko, àtúnṣe sí ẹ̀ka iná mọ̀nàmọ́ná, ẹ̀ka epo rọ̀bì. Tinubu ṣàlàyé pé ìtàn orílẹ̀-èdè Nàìjíríà fi hàn pé epo rọ̀bì nìkan kò lè tán ìṣòro ọrọ̀ ajé ilé wa, ṣùgbọ́n wọ́n ń ṣe kókó nínú ìdàgbàsókè ọrọ̀ ajé. Àwọn ìgbésẹ̀ tí a ó máa gbé rèé: àfikún sí bí a ó ṣe pèsè epo rọ̀bì, mímú ìgbé ayé dẹrùn fún àwọn olùgbé agbègbè epo rọ̀bì, rírí pé epo rọ̀bì káàkiri, àtúnṣe pẹ̀lú ìbáṣepọ̀ àwọn tó ń darí. Àwọn nǹkan mìíràn tí ìwé ìpolongo náà sọ̀rọ̀ nípa rẹ̀ rèé. Bọ́lá Ahmed Tinubu wá ṣe ìlérí pé tí wọ́n dìbò yan òun gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní 2023, òun yóò rí i pé àwọn ń ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ láti mú ìdàgbàsókè bá ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá dárúkọ àwọn ẹ̀ka míì tí yóò dá sí tó bá di ààrẹ. Ẹ̀ka ìrìnnà, ètò ẹ̀kọ́, ẹ̀ka eré ìdárayá àti àṣà, fífún àwọn ọ̀dọ́ ní ìdánilẹ́kọ̀ọ́ àti owó ìrànwọ́, ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ obìnrin, àwọn iṣẹ́ àkànṣe, ẹ̀ka òfin, àmójútó ilé wa, ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.